Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Alhamdulillahi rabbil alamin. Arrahman arrahim. Maliki yawmiddin. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala ahlihi wa ashabihi wa atba'ihi wa sallim. Amin. Ọlọ́run bá wa kẹ́ Ànábì wa Muhammad, Ọlọ́run bá wa gẹ́ Ànábì wa Muhammad. Gbogbo àwọn ilé, àwọn ìyàwó, àwọn ọmọ ẹ̀, Ọlọ́run bá wa kẹ́ wọn papọ̀. Gbogbo àwọn sahaba, àwọn almuhajirun, àwọn ansar, gbogbo àwọn tó bá Nábì jíṣẹ́ jìyà lórí bí Islam ti ń jẹ́ lónìí, Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn papọ̀ mọ́ Ànábì Muhammad.
Àmín.
Ọlọ́run wọlé abẹ́ mọ́sà bá wa kẹ́ àfa wa àgbà Shehu Alimi. Ọlọ́run bá wa kẹ́ àfa wa àgbà tí wọ́n sùn l'Abẹ́òkúta, bàbá wa Shehu Tajul Adabi rahimahullah. Ọlọ́run bá wa kẹ́ bàbá wa Alhaji àgbà tí wọ́n sùn Mọ́sìngbá.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ bàbá wa níwá sí àgbáyé, bá wa kẹ́ bàbá wa lágége, bá wa kẹ́ bàbá wa lágbàjì, bá wa kẹ́ gbogbo àwọn ẹni Ọlọ́run pátápátá tọkàn wọn bẹ lára wọn. Ọlọ́run wọlé abẹ́ gbogbo àwọn tó bí àwa náà, àwọn tó ṣẹ̀ wálẹ̀, Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn. Àwọn tá a mú mímọ̀ lára wọn, Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run bá wa gẹ̀ wọn, yá fi wọn fún Ànábì Muhammad. Ọlọ́run bàbá wa lọ́la wọ́n bá lórin, àfi wọn lé ọ lọ́wọ́. Ọlọ́run máa bá wa ṣọ́ wọn gbogbo gbà.
Àmín.
Ọlọ́run máa bá wa pẹ̀lú wọn gbogbo gbà.
Àmín.
Ìdáyàwó Ọlọ́run tí ń bẹ pẹ̀lú wọn, má jẹ́ ó yà wọ́n gbà kan.
Àmín.
Àtàwọn àti gbogbo àwọn bá ń gbọ́lá wọn.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ ọ̀dọ́mọdé ni, òun náà ni Abdullateef Ali Meidati. N ti ń ṣe dáwà bọ̀ ọjọ́ pé ọmọ mi náà ni, ọmọ kékeré Ọlọ́run ni. Ọlọ́run wa fi hàn ayé kó ń gba àbọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ bá dé stadium ńjọ́ tí wọ́n ń ṣe, wọ́n ń ṣàdúrà rẹ̀, ibi ọgbà ẹsẹ̀. Ọlọ́mọṣà kẹ́ ọmọ náà.
Àmín.
Ọlọ́run bá wa gẹ̀, bá wa yáàfẹ́ ẹ̀.
Àmín.
Àtàwọn tiwa náà o, àtàwọn tí ń bẹ nítẹ́, gbogbo bí yóò tún wọ́n, ọlọ́mọṣà bá wa kẹ́ gbogbo wọn.
Àmín.
Ẹlẹ́kùn ẹjẹ́ kí bisimilayi kan kúrò aláwù kan kọ́rọ̀ bá fi jíṣẹ́ fún wọn. Bisimilayi
Rahman
rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad, wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
Afáwọn Islam, ẹ sálámà sílé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alayka salam wa rahmatullahi wa barakatuhu. Ohun afáwọn ẹlẹgbọ́n Asheikh Ibrahim Hanbali, al-Imam Guniya, apá náà kásẹ̀gì ẹwà Islam. Afáwọn Ọlọ́run jẹ́ àmà rí yín bá.
Àmín.
Ọlọ́run jẹ́ àmà rí yín pé. Ọlọ́run jẹ́ lè máa jẹ́. Àlàáfíà ara, okun ara, gbogbo tí ń tún wù yín pẹ̀lú tí mo kà á ní, Ọlọ́run mọ́sàbí ta yín lọ́rẹ.
Àmín.
Wọ́n lábẹ́ ṣe bẹ́ẹ̀ fún gbogbo wa náà tá a jókòó yìí.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n fún alẹ́ bùn tó ti pé ojú wa ń ti àwa náà ní bí nǹkan tí wọ́n tó yìí ọjà lè pè wọ́n. Ọlọ́run bá wa ṣe dára fún wọn o.
Àmín.
Bàbá wa Sani Adélọ́dún, Ọlọ́run pẹ̀lú yín.
Àmín.
Ambassador Tajudeen Ọlẹ́sìn, Ọlọ́run pẹ̀lú yín.
Àmín.
Ìyá alẹ́ kan, ìyá Al-Qur'ani, Ọlọ́run bá pẹ̀lú yín.
Àmín.
Táyé Jíwá Iléepo Petro, Ọlọ́run bá pẹ̀lú yín.
Àmín.
Abdulrasheed trader dealer, Ọlọ́run bá pẹ̀lú yín.
Àmín.
Àti gbogbo irú wọn bẹ́ẹ̀, Ọlọ́run bá dá yín lóhùn.
Àmín.
Tẹ́ ń bá fẹ́ ni kó ṣe fún yín o.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Olórí oko fún Diamond 88.7 FM, bàbá wa Fiolú, Ọlọ́run bá pẹ̀lú bàbá.
Àmín.
Bàbá wa Fiolú, Ọlọ́run bá kún yín.
Àmín.
Ọba tó ti pẹ̀lú yín títí ń kún yín bọ̀ látijọ́ yìí kò ní para lẹ́yìn yín o.
Àmín.
Yóò sì tún máa ṣamọ̀nà yín.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Bàbá wa Fiolú, Ọlọ́run jẹ́ ayé àwọn ọmọ yín ó dáa ju ti yín lọ.
Àmín.
Wọ́n jẹ́ yín náà nájà padà sí ibú o.
Àmín.
Àti gbogbo ẹni tó wá bá yín sáámi.
Àmín.
Àtàwa náà mọ́jọ bá wa náà.
Allahumma àmín.
Gbogbo etí tí ń gbọ́ wa, ọkùnrin ni, obìnrin ni, onílé ni, àlejò ni, ọlọ́jà ni, òǹtajà, òǹrajà, oníṣọ́ọ̀bù, ọlọ́fíìsì, òǹmọ́tò, òǹmọ́rúwá, ọlọ́kadà, gbogbo bí yòówù tẹ́ ẹ máa jókòó, ìdí òfì kan ní, assembly kan ní, ìdí ìsìn ní, nǹkan kan ní, kó pátá, ọlọ́mọṣà bá wa sórí ẹ̀ fún yín o.
Àmín.
Gbogbo ẹ̀yin ìyá ìyá tá a máa dá akọ, Ọlọ́wọ́n bá wa sórí ẹ̀ fún yín, Ọlọ́run ti mọ̀ yín, Ọlọ́wọ́n bá dá yín lóhùn.
Àmín.
Ẹ̀ nà sẹ̀kalẹ̀, ẹ̀ máa jẹun ọmọ lọ ni.
Allahumma àmín.
Gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ń bẹ ní Mọ́kà, àwọn kan tó gbéra ní alẹ́ àná, Ọlọ́run wọ́n ti dọ̀hún, Ọlọ́run bá fi sọ ẹ̀sọ́ gbogbo wọn.
Àmín.
Àwọn tí ó tún gbéra àtàwọn tó ṣẹ́kù táwọn náà kọ́dà lómi ń bẹ tí ó lọ tí ò tí mọ̀ báyìí. Ọlọ́run o, mọ́sà gbàṣẹ wọn tí wọ́n bá ṣe Ọlọ́run.
Àmín.
Dákun Ọlọ́run gbà bọ́ wọn sọ̀hún.
Àmín.
Bó o ti sọ wọn lọ, wàá tún sọ wọn dé wàá bá wa.
Àmín.
Bí wọ́n ti fi lé wọn sí, dákun Ọlọ́run jẹ́ wọn wá dé bá àgbákòrí òjijì ńlé.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Àfáà ìwà Islam, ní sáláì masadua fún olórí oko fún Kwara State, Malam Abdulrahman Abdulrazak, the Executive Governor of Kwara State, Your Excellency, Ọlọ́run ọba pẹ̀lú yín.
Gbogbo ń tẹ́ ẹ dáwọ́lé, Ọlọ́run jẹ́ ẹ rí parí pátápátá.
Àmín.
À ń gbádùn ẹ̀, à ń gbádùn ẹ̀, ẹ̀yin náà máa gbádùn Ọlọ́run.
Àmín.
Gbogbo sẹ́tẹ̀ ń ṣe wọn báyìí pé gómìnà tí ó kówó jẹ ní kọ́lá kò ní í ṣe, yóò pé kí lọ́kàn òun pẹ̀lú wọn ń ṣe ibìkan kọ́fẹ́. Gbogbo ẹ̀yin tọ́lọ́run bá ní kọ́wọ́jà, wọ́n wó ṣọ́ọ̀bù yín ni, wọ́n wó kinní kan yín ni, tọ́lọ́run bá ní ọkàn ẹ̀ rí pé máa ṣàdúrà lọ́la. Àmọ́ títa ríro là á kọlà, bàbá wa jiná tán ní ìdí tolúwẹ̀ lèyàn máa sakọ lọ́ọ́ máa naná sùn káàkiri gbogbo ibikíbi. Àmọ́ báyìí nísìnyí ara ń kẹ lómi pé ha, ibi tá a ti ń rówó nù, ibi tá a ti ń tajà nù, ibi tá a ti ń jẹ nù ni, iye opó ni wá, ibi tá a ti ń tọ́jú àwọn ọmọ wa nù. Ẹlòmíì ń pé ńgbà náà opó ayé ń lòun, òun lọ́kọ, àmọ́ opó náà lòun tọrọkọ òun kò rí nǹkan kan ṣe, kò ṣe nǹkan kan fún òun. Ibi àwọn tí wọ́n á rí náà lẹ́sẹ̀ títì yìí, ha, ẹ dákun, ẹ fẹsẹ̀ títì yìí lẹ̀, ẹ fẹsẹ̀ títì yìí lẹ̀, bírèkì yìí fẹ́ẹ̀lì. Ọlọ́run nìkan lọ́ba tó pé tán, mọ́tò tuntun bírèkì rẹ̀ ó sì fẹ́ẹ̀lì. Ẹsẹ̀ títì yìí náà sì ni tẹ̀rí pé èèyàn ní èdúró. Ọlọ́mọdé àrí aburú.
Àmín.
Gbogbo bí wọ́n bá ti ní ẹkú o, ẹkú ò ń bẹ̀, ibi wọ́n bá fi yín sí ẹwà ń bẹ̀. Kò síbi kété èèyàn wà láyé tó wo rè òní wá bá, kò síbi tó máa dá máa wà láyé tásìkì rè òní wá bá. Bí n bá ti ń bẹ nínú àkọọ́lẹ̀ kọ́ lọ́run ló wọ́n sàásìkì ẹ̀ fún.
Má bànújẹ́ má kádàrá.
Ẹ má bànújẹ́ mọ́.
Kádàrá kálukú ń lò.
Kádàrá kálukú ń lò. Afẹ́ wa Islam, ẹ wí dáadáa, ẹ dákun.
Ká má bànújẹ́, má sì wo ẹnìkan pọ̀ ga jù ọ lọ, ntọ́kọ fún ọ lọ́gbà. Ẹni tí ń fàkùnùnù àrànṣe rẹ̀ ọ̀ wá bá.
La ilaha illallah.
Ẹni tí sì ń kánjú níta bá fi lé lọ́wọ́ kò ní tẹ̀ lọ́wọ́.
Afẹ́ wa Islam, ẹ wo ìgbín.
Bẹ́ẹ̀ni.
Kọ̀márẹ́sà.
Àárí.
Yóò mọ àbí ká wá gbé ọ̀gá.
Òun dùn mú púpọ̀.
Yóò mọ ọ̀rọ̀ rìn ilẹ̀ ni, yóò sì jẹ, yóò sì yó.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì wá wo kìnìún ni ẹkùnrin táwọn náà lè sáré, àwọn náà ń jẹ ntọ́lọ́run bá ní wọ́n jẹ, wọ́n lé mi wọn ò rí mú.
Èyí tá a bá sì ní fi sẹ́nu wọn bí wọ́n ti burú tóun kò ní dẹnu wọn.
Ẹbí ntọ́lọ́run bá ṣe ló ṣe.
Ọlọ́run gbogbo èyí tó rí bẹ́ẹ̀ fún kódà wọn gbó tẹlómi jẹ́ bànújẹ́ fún báyìí bóyá odò ń gbèsè àánú Ọlọ́run tí máa báyàn Ọlọ́run máa nù rẹ̀ báyàn.
Insha Allah.
Wọn wọlé àná yóò mú bá wà náà.
Ẹ dákun, ibi wọn bá ti ní ẹkú o, ẹ má ṣàyà kókó nàkí, ẹkú ò ń bẹ. Gbogbo bí wọn bá láwọn fẹ́ bá wa fẹ́, ẹ jẹ́ wọn fẹ́ torí tiwa náà ni òkè làwọn rìn. Sẹlẹ́nu bí wọ́n bá wálé tó fẹ́ wo bìkan àbí wọ́n fẹ́ wo ọ̀nà kan ni wọ́n fi ń bá wa rìn lẹ́lẹ̀ ní òkè ni wọ́n máa ń rìn, òfurufú ni bí wọ́n lọ gbá pléènì ni bí wọ́n lọ Àbújá nísìnyí táwọn lọ tó ní ká páàkì táwọn du wájú àwọn ti dé bí wọ́n lọ.
Ibi àti ẹ̀ ń bọ̀rọ̀ lọ yìí nísìnyí báyà máa fẹ́ tọ́lẹ́tì gan báyà òní tọ́lẹ́tì lọ́dọ̀ wáyà mọ́ báyà máa lọ ìlú èbó.
Báyà wọ́n tún máa lọ ìlú èbó lọ tọ́lẹ́tì ni ibi tí Ọlọ́run ní káwọn èèyàn wa kárọ̀ ọ̀dẹ̀ wọ́n dé.
Ọlọ́run ṣàánú àwa náà.
Ọlọ́run ṣàánú àwa náà.
Gbogbo nǹkan tiwa náà dẹ̀.
Ẹ dákun yẹn báyìí ti fẹ́ bìkan, ẹ má tún di mọ́, ẹ má tó mọ́tò kabẹ̀ mọ́ kó tún wá fún ní ọ̀nà tí wọ́n ti di tí wọ́n wọlé àwọn kan tí wọ́n fi ṣe ẹ̀yẹn mọ́tò tó mọ́tò bẹ̀ mọ́.
Ibi mọ́tò ọba ti yà dákun.
Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ dákun.
Ẹ kú òun bẹ́ẹ̀ má dùn bẹ́ẹ̀.
Ẹ má torí ntẹ́yìn fẹ́ jẹ, ẹ má fara ní àwọn kan, ẹ kúrò lójú títì. Ọlọ́run ọbọ̀ máa nù ẹ bẹ́ẹ̀ rí Ọlọ́run ní tajà ẹlẹ́hà inú ilé wọn wà. Bẹ́ẹ̀ yọ bàbá rẹ̀ kọ́ ni ẹ̀kọ́ ẹlẹ́hà ni wàá ra o. Bẹ́ẹ̀ yọ ra búrẹ́dì ọ̀dọ̀ ẹlẹ́hà ni o ti wá ra búrẹ́dì o. Ẹlẹ́hà tí wọ́n wí ní sí nbẹ́nu yàrá lọ́hùn lọ́hùn yìí.
Ẹ máa ń tọ́fà ni Ọlọ́run ní máa bá wọn polo.
Ọlọ́run ní máa bá wọn ẹlẹ́hà ní polówó. Kò sí bí ọwọ́ àtàsìkiri òní àbọ̀lọ́hùn Ọlọ́run kì í sàásìkiri ní àbí.
Tawakkaltu fi rizqi ala Allahi khaliqi.
Wa ayqantu anna Allah la shakka raziqi.
Wa ayqantu anna Allah la shakka raziqi.
Ẹ̀rí ni.
Má dààmú ara rẹ̀.
Tawakkaltu fi rizqi ala Allahi khaliqi wa ayqantu anna Allah la shakka raziqi. Àwọn afa.
Tawakkaltu fi rizqi ala Allahi khaliqi.
Kí ló ń banújẹ́ pé wọ́n wó ṣọ́ọ̀bù mi sí fọkànbalẹ̀?
Má gbẹ̀mí ara rẹ̀ gbóná.
Má sọ̀rọ̀ rẹ̀ dá láàrẹ̀ nítorí wọ́n wó ṣọ́ọ̀bù rẹ̀. Ibi tó ń gbà tí ń ṣe tìyìn tí wọ́n náà ń pé ìrìn yìí mọ̀ yá wa. Ilé àwọn kan wọ́n parẹ́ ń bẹ̀ wùn. Ẹnu ọ̀nà àwọn kan wọ́n wò wùn, àwọn kan ń bí wọ́n sọ̀nà ẹ̀ǹkùnlé wọn wà. Àmọ́ látara wọn sọ̀nà Ọlọ́run ní ẹ fọkànbalẹ̀ ẹ dára wájú. Àwọn ni wọ́n ń bẹ wájú nísìn, wọ́n palẹ̀ àwọn tí ń bẹ wájú rẹ̀. Ṣọ́ọ̀bù tiẹ̀ ni wọ́n wò, odidi ilé ìtẹ́lómi wọ́n wò.
Wa ma yakun Min rizqi wa laysa yafutuni.
kìí sòpin ìrìn àjò.
Walau kana fi qa'il bihari al-awamiki.
Walau kana fi qa'il bihari al-awamiki.
Oh.
Sayati bi Allahul azim
bifadlihi walau lam yakun minni lisanu binatiqi.
Walau lam yakun minni lisanun binatiqi.
Ọmọ ìyá mi ò rí ọ̀rọ̀ ló ń gbọ́ ìyọ̀rọ̀ wọn àfáànù ni ẹ̀rí bàbá wa Halifa àkọ́kọ́, Halifa ẹlẹ́ẹ̀kejì, bàbá wa Sheikh Ahmad Kamaluddin Habibullahi Musa Al-Adabi, ọlọ́ba akẹ́gbogbo wọn. Báwọn bá fẹ́ bẹ̀rẹ̀ tafsiri, báwọn bá fẹ́ bẹ̀rẹ̀ tafsiri wọn ni ọ̀rọ̀ tá a wọnú Kùránù tá ò rí, àtẹ̀yí tá a wọnú hadithi tá ò bá, àtẹ̀yí táwọn ẹni Ọlọ́run ọ̀fẹ́ nu wọn wí.
Mẹ́jà mẹ́nu débẹ̀
Olúwa mi. Mẹ́jà mẹ́nu débẹ̀ Olúwa mi.
Àfàwẹ̀ wàsílámù ọ̀rọ̀ bà mí lẹ́rù púpọ̀. Kéèyàn kan wò kọ́ kan sọ̀rọ̀ sọ pé jáì mo sọ pé èmi náà òun kéwù ni mi, mo sì ní ìmà, èmi sì máa gbá rìsáàsì ọwá sọ̀rọ̀ kan sáyé.
Ọjọ́ tí wọ́n di ọ lẹ́nu ńkọ́.
Ayé wa ń ṣépè. Àfẹ́ wàsílámù èpè Èpè rintirinti.
Rinti.
Àṣé ọ̀rọ̀ bọ́ọ̀bà sọ̀rọ̀ ìwọ náà yẹ̀ wò yẹ̀ wò fantik bi hikma.
Ẹnìkan ní sọ yìí, ó ní ẹ̀yìn bá tiẹ̀ ní ohun tí mo lè fi bí Ọlọ́run, á sì kí ìwọ́ wà bá mi.
Èmi làfà wí.
Walau lam yakun minni.
Wala lam yakun minni lisanu binati.
Kọ́dà bẹ́ẹ̀ ni mi ò bá dùn, èyí wò pé mọ́rí jẹ.
Ó tún ní wà máa yakun min riziki falaysa yafutuni.
Ìyẹn ni pé gbogbo nǹkan tó lè wà láyé má dààmú ara rẹ̀.
Má dákun.
Ọlọ́run ti parí gbogbo ètò.
Má bàtà ara rẹ jẹ́ níwájú Ọlọ́run.
Má banújẹ́.
Má dọ̀rọ̀, má banújẹ́ rárá.
Àwọn tó ní fún àti wọ́n lè kánná ní kálukú ń lọ yìí.
Àwọn lọ yìí o.
Bàbá wa Ìmáàmù Olúkodó, Ọlọ́run bá wa kẹ́ wọn, òní wọn ti fìdáwò.
Ó parí.
Ọlọ́run sọ bá kẹ́ bàbá náà.
Àmín.
Bí wọ́n ti súnmọ́ lọ́hùn tó.
Ẹ̀ tó jẹ́ àfẹ́dọ̀ wọn sì ń rí.
Àfẹ́ wa Islam.
Náà.
Ẹ̀ ń wo Facebook lánàá, mo wá rí mọ́ṣúárì kan bí wọ́n máa kókù sí. Àwọn òkú tó ti gbẹ tọ́la ẹ̀ mọ̀ bí pọ̀nmọ́ tí wọ́n máa kó wá láti Kánò, ẹ̀ mọ̀ kí ṣe gan yóò ti bọ́mọ Ádámọ̀ ti rí wọ́n wá gbẹ́ kòtò yìí ó jìn, wọ́n wá
La ilaha
Àwọn náà
afẹ́ wa Islam, wọ́n wá ń ju èèyàn báyìí tí wọ́n wá ṣe agaga, kò sí kankan lára wọn mọ́. Èèyàn wá ń sọ fọmọ tó mú wá fún mi pé kí n wò mo ní wò ó, olówó ń bẹ nú àwọn eléyìí wa, ọlọ́lá ń bẹ nú àwọn eléyìí wa, omi ìkọ́lé mẹ́jọ nú àwọn eléyìí tí wọ́n ń jù tí wọ́n ti di pọ̀nmọ́ yìí fa.
Ẹ dákun gbogbo ẹ̀yin aṣíwájú náà, ẹ dákun, ẹ kú òun bí volume, ẹ lọ́ọ́ dún bí value.
Ẹ dákun, ẹ dákun, àfẹ́wà Islam, arámọ̀ ní ayé.
Ariwo kọ́ ntọ́kàn ni ẹ já sí.
Ntọ́kàn ni ẹ já sí o.
Ṣàánú kálukú.
Bẹ́ẹ̀ bá national anthem náà ni bọ́ bá ti pé ẹ ṣe dáadáa fún wa ni, ẹ tọ́jú wa ni, ẹ kẹ́ wa, ẹ gẹ̀ wa ni. Kí ló burú nù pé eléyìí ti gbó, ẹ já lo tuntun.
Ẹ sọ kẹ́ni kan kọ́dà kò sòro ha aha kíá nísìn.
Nísìnyí láhà gbàrà dẹ̀ wá.
Àmẹ́bí yìí.
Ṣébi ebi ń bẹ lára yẹn náà máa gbé àrà tó kọ́ kọ̀ǹpánì kọ́ kọ̀ǹpá òsì ni.
Tíjọ́ nù tíjọ́ òun lè kọ́.
Ẹ mi ọmọ ti sìn. Nàìjíríà wí éèdì ń bolẹ̀ éèdì sí to serve Nigeria with all my strength. Kí lẹ ta lọ sáàfù Nàìjíríà nù yín? Talẹ̀ntọ́ sáàfù Nàìjíríà nù yín tẹ́ ẹ ṣàánú ta ni? Ẹ mọ iye owó tẹ́ ẹ kó ni.
Èyí tá à ń kà tẹ́lẹ̀ kankan ebi ti jẹ́ lọ́pọ̀lọpọ̀ ọ gbàgbé rẹ̀. Ẹnìkan ọ̀rántí èyí náà mọ́ tẹ́lẹ̀.
Àní alẹ́lẹ́rìí eléri orílẹ̀-èdè mi ò ní kí national anthem lu wọn wí. Èyí ń wò lù kan Ohio, Ohio, Ohia, Ohio. Àwọn yẹn jẹ Japanese kankan wọn ni.
Ẹ ti dákọ rẹ̀ rí
Ẹ mo sọ rí wọn wá nǹkan national anthem tí wọn ń wá wo ẹnu president wọn yányán. Eléyìí ọ̀gá gangan ni ọmọ yìí, eléyìí orílẹ̀-èdè wọn gangan ni ọmọ yìí. Kátó apẹ́yìn wa kó tuntun wáyìí. Ṣé ọwọ́ ajẹ́ pé ráìsì tuntun lẹ kó wáyé pé ráìsì tíjọba gbìn ní o ẹ máa rà, ṣé yìí ń lẹ kó wá fún wa? Ọwọ́ ajẹ́ pé ẹ̀wà, ẹ lọ béèrè ẹ̀wà, ẹ lọ béèrè ẹ̀wà wò. Gbogbo ẹ̀yin tẹ́ wà lé ọdún láti Èkó, láti Kánò, láti Sokoto, láti Òṣogbo, láti Ẹdẹ, láti Ilé-Ifẹ̀, láti Sàmúnákà, láti Nguru, láti Jọ́ọ̀sì, láti Burúkí, gbó ẹni tí bá ń bọ̀ lé ọdún, ẹ gbé oúnjẹ yín dání. Oúnjẹ wọn ni àfa. Ẹ ra ata lọ́dọ̀ àwọn mọ́là lọ́hùn kẹ́ ẹ dì wá bí àpò bíi 10.
Ọba ẹ̀kọ́ yìí ò ní ọwọ́n dé.
Torí pé rodo 4 péré ₦500 ni. Ẹ wo bí a lò kàn o. Ẹ wo bí a lò kàn o. Ẹ sì mọ́ pé ń gbé mọ́tò bọ̀ pé ń bọ̀ àbí ṣe báàrí ńlọrin èkó wọn. Ẹ rọra wọ ọkọ̀, ọlọ́wọ́n sọ yín déyìn dáadáa. Ẹ páàkì ọkọ̀ yín sínú ilé yín lọ́hùn. Gbogbo ẹ̀ wọ́n o.
Àmọ́ bí à ń lọ o, tá a bá ń pè inflation, inflation ìyàn gan lóde yìí, ìyàn ní fine bara náà wà nísìn, yọ wẹ̀wù tó da tó fine, ẹ sáà má sọ̀sọ̀ kú sọ sí wọn, yọ wẹ̀wù tó da, fìlà tó dé gan dájú sí ẹ lónìí. Ẹ salamu aleykum, ẹ dákun tó lọ́n, ẹ ṣàánú mi, àwọn ọmọ mi ò tí ì jẹun látàárọ̀.
Tọ́ bá ní.
Ẹ kàn rí mi tí mo wẹ̀wù báyìí. Bẹ́ẹ̀ yìí bá wá ń wò ó, tẹ bá wá tẹ mọ̀ pé ẹlòmíì burú yọ wá wò látòkè kan lẹ̀ pé ah, eléyìí sì ń bọ̀ wọn, ó ti rí ìdí ẹ̀mí rẹ̀ bó ti wọ́n ẹ kàn wò mí ni ìtẹ́lẹ̀ àpótí mi mo wọ̀ káwọn èèyàn má bàa fura sí mi ni, ẹ dákun ẹ ṣàánú.
Ẹ bá ní ẹ fún.
Bẹ́ẹ̀ bá ní ẹ fún, bẹ́ẹ̀ bá ní ẹ má Ẹ sọ̀rọ̀ rẹ sí.
ní ẹ sọ̀rọ̀ rẹ sí. Kálukú náà ló dó ń bára ní.
Níbi tá a lókè kálukú dó ń bára o, kálukú dó ń bára o, ẹ dákun àfọlọ́nbẹ̀yìn.
Àdúrà lẹ́lòmíì fi ń gbowó nísìn, ńgbọ̀ bá múra kankan tí ò parí ẹ̀ bọ̀.
Alọ́ ẹlòmíì tiẹ̀ wàá máa dúrà sí i. Ọlọ́run ò ní gbẹlẹ́yẹ yín. Ṣẹ́gbọ́n kan tani ọ̀gbọ́n Ọlọ́run ò ní gbẹlẹ́yẹ yín, ó ṣe ₦50 ò ní fún un.
Ńgbà múra sádùá dáadáa.
Tó múra sádùá, ẹlòmíì àní Ọlọ́run ò ní ká yín kò kánú lé.
Yọkọ̀ náwó sí òní sí àgbákò.
Ẹlòmíì ọmọ bọ̀ láàrin báyìí yóò ànáwó sí báyìí, lágbára Ọlọ́run ò ní sin àwọn ọmọ rẹ so ò ní fún lówó. Ẹ wo bí a bá nǹkan dé lórílẹ̀‐èdè Nàìjíríà.
Òun kọ́.
Afáyọ̀ Islam kọ̀ wá yé wa bí a ń lọ. Ọlọ́run nìkan ló kù, Ọlọ́run nìkan ló kù báyìí.
Èyí tá a dájú kọ yìí nísìnyí.
Àlọ́ dàrú mọ́ àwọn aláṣẹ lọ́wọ́.
Tá a fi ń kun nísìnyí pé tọ̀kẹ́ kù ṣe dandan Ọlọ́run ó bó wa láṣìírí.
Bẹ́ẹ̀ ni ẹran ní kálukú tó ń lọ dórí kálukú wa lọ múná sí wa ẹ wò mí ní kéé kúkú ṣe dandan, Ọlọ́run kó sábò wa láṣìírí, kì í ṣe dandan.
Àìsí ni.
Ńgbẹ́ yẹn yàtọ̀ ẹran tí wọ́n ń gbé 350. Èyàn yàtọ̀ ẹran wọ́n ń gbélé yìí 250, wọ́n ń gbélé yìí ẹ̀ ta lọ sọ sọ́tọ̀ ní 500 yẹn ò dín kankan.
Àní wọ́n pè kan ní 50,000 tí mo sọ ń jẹ́ oníyẹn o, pé yẹn bá sín lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ náà ó sì kú.
Tẹ́ bá ṣe ẹran wọn sì kú.
Bó ṣe kéré tó.
Níbi tó kéré dé tẹ̀yàn ń wo ìfun ẹ̀ láì tí ì dùn.
Tọ́lá àwọn sínsìn kan bẹ tó lé báyìí wọ́n gbọ́dọ̀ sí lẹ́gbẹ̀ẹ́ náà.
Àwọn èyí tó ní fìkìfìkì ni Ọlọ́run ṣàánú wa o. Ẹ̀yin eléré orílẹ̀-èdè wa, ẹ̀yin aláṣẹ stéètì wa, ọ̀rọ̀ dọwọ́ yín o, bẹ́ẹ̀ ti ṣe eléyìí, bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ wájú Ọlọ́run ò tí ì yé wa bí abadé yìí. Mẹ̀kúnnù máa ń ráre, mẹ̀kúnnù máa ń jẹ ìyà.
Dákun, ẹ̀yin sì lẹ́nu.
Minimum wage àbí kíní kan ni wọ́n ń torí ẹ̀dá sẹ́lẹ̀ nísìn. Ẹ tiẹ̀ wá tàwa tá àṣìṣe ìjọba tá a ṣe kan kí minimum tiwa, àfikọ́ lọ́wọ́ ṣàánú wa kó ṣe minimum tiwa báyìí. Kí ni minimum tiwa nísìn? Àáfà ń bẹ́nu létí ń fa tẹ̀sùbà nísìn. Ọlọ́run etí ìṣèkà àní minimum tiẹ̀ ni yóò sì tarí ẹnìkan sí. Ẹ máa wọlọ́run ẹgbẹ̀lẹ̀ lọ́wọ́. Minimum wage tiwa kí ni dání àbí minimum àbí kí ni wọ́n ní wọ́n ń san? Wọ́n torí ẹ̀dá sẹ́lẹ̀, ṣé wọ́n wà ní dasẹ́lẹ̀? Ẹ bàtà kan náà làjọ ń rà.
Kò yé wọn, kò yó wọn.
Ebe kò kan náà làjọ ń rà. Èló wọn ń gbà tó pé wọn nísìn.
N tẹ́ tiẹ̀ wá ronú sí ń bẹ̀.
Ẹlòmíì ti náwó tán kó tó gbowó.
Àwọn ọjọ́ tẹ̀ fi daṣẹ́ lẹ̀, ẹ mọ iye billions of naira tẹ́ lose. Kẹ́ ẹ kúfẹ̀ kán mọ̀jì wọn daṣẹ́ lẹ̀, kẹ́ ẹ wá kó owó òun, kẹ́ kó fún wọn. Nǹkan ó ṣe.
Aláàlú ayé débi pé kọ́dà èèyàn ń bẹ ní sáfíìsì wọn wá ń pè tọ̀ mọ́tò ní bíi mọ́tò 86 million. Àwa rí inú wọn ti ń pè ẹ dákun, Your Excellency, èmi ò fẹ́ mọ́tò, ẹ bá ń kówó.
Àwọn tẹ́lẹ̀ àwọn ọ̀fẹ́ wọn ò ní pọ̀.
Àwọn mẹ́ta náà ni, àwọn mẹ́ta péré. Ọlọ́run jọ da fáwọn ọmọ ìyá wa ni wọn ẹ kó wá fáwọn táwọn ò fowó ṣe ń bẹ.
Wọ́n gbowó dé.
Ńgbò ń bá wọn gbọ́kọ̀ 86 million tẹ́bí ìwọ̀n kan bẹ tí ń ráre. Bóun ni kóun ti wá ṣe? Ńgbò ń bá ń gun ọkọ̀ 86 million tẹ ẹ onílé kejì wọn ò rówó léèwé àwọn ọmọ ẹ̀sán, àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin lòún wò ń ta yìí.
Gbogbo nǹkan bá ti àti débi ètè lébi dé yìí, òun ọ̀dà.
Ẹ dákun ẹ ṣàánú wa, ẹ dákun ara ni wa.
Àwọn nǹkan jíjẹ tóun ti wá wọ́n yìí.
Ẹ dákun ẹ ṣàánú, ọmọ mi ò rí ya rẹ̀ tọ́jú, òun gan níbẹ̀ lé yóò fún ya rẹ̀ jẹ. Ó Ọlọ́run ọ̀rọ̀ wa dọwọ́ rẹ̀. Afọyẹ wàsílám fatuwatuna al-yawmi tadullu ala eidil adha.
Tọkàn náà.
Ntọrọ kanu ni tọrọ àwọn mi burú wọn pé wọn tẹ wàá sọ̀rọ̀ kìnní rárá kí n tiẹ̀.
Kọ́dà à ń gbọ́ làbárẹ̀ nísìnyí pé ọ̀la ni sùlẹ̀ ìjọ bẹ̀rẹ̀.
Tọ́.
Ó sì níṣẹ́ tó yẹ ká ṣe lónìí kó tó àbọ̀sọ́là.
Kọ́dídù kàjára sunna idul adhiya.
Tọ́.
Ó ti laago fún wa pé òun dé, òun wọlé bọ̀ o. Fama sábàbù idul adhiya. Kí wàá ní tó ṣokùnfà rẹ̀ rí? Hal huwa faridun am sunna? Sọ̀rọ̀ yẹn ni àbí sunna? Mákìlá an asharati zilhijja. Ẹ sì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lé pẹ̀lú mi tí n bá ń kọ́ kíní yìí. Kí ni wọ́n sọ ń pa 10 oṣù zilhijja?
Àwọn nǹkan tí ń bá ń kàn tẹ̀ fi kọ́ àwọn náà ní jíyàn ọmọ tí ọmọ ṣe déédéé báwọn.
Qala ba'dul ulama, apá kan náà àwọn afa wa sọ báyìí. Man sama hadhihi al-ayyam, ẹni bá gba àwẹ̀ àwọn ọjọ́ yìí, akramahu Allahu bi asharatin ashiya'in. Ọlọ́run ló wọ́n pọ́nlé pẹ̀lú àwọn nǹkan mẹ́wàá. Àfáà ìwà sá njọ́ táwọn ẹni bá bẹ̀rẹ̀ sọ fún mi o.
Ṣe tí ó bá bẹ̀rẹ̀ ọ̀la náà ní wà.
Àmọ́ fẹ́ kẹ́ ẹ rán mi létí náà ni.
Ẹlẹ́lẹ̀ ń gbọ́.
Gbogbo ẹ̀yin tọ́lọ́run bá ká ẹ̀yin tẹ́ ẹ máa gba àwẹ̀ gidi, Ọlọ́run wọlé ayé yọ ṣàánú àwa tá a bá rí gbà pé.
Àmín.
Ọ̀là la ilaha illallah.
Iṣẹ́ tiẹ̀ pọ̀ bẹ́ẹ̀.
Alibarakatu fi umurihi.
Iṣẹ́ pọ̀ ń bẹ̀.
Ẹni ó bá gbà gbogbo sẹ̀mí ayé ẹ̀ tí ó lò láyé, Ọlọ́run ni wọ́n fọ́ àlùbáríkà sí.
Allahu Akbar. Èyí náà tó.
Wa ziyadatu fi malihi.
Allahu Akbar.
Ṣé mo kẹ́ ẹ ọ́ lásìkí náà mo tún wá lékún.
Ní sí i.
Yóò lékún. Wal hifsu fi iyalihi. Gbogbo tí ń já sọ ara rẹ̀ tí ń jẹ́ bí èmi Ọlọ́run ń máa sọ wọn. Ẹ wọ ọlọmọsà dáàbò rẹ bò wá. Wa tafkir sayyiatihi. Gbogbo onírìn tí ọ̀dà kan, ó sọ̀rọ̀ tí ọ̀dà kan, ó hùwà tí ọ̀dà kan, tọmọ níwọ̀n tí èsì kàbáyìí rí àmójúkú. Afáwẹ̀ wàsílámù wa tad'ifu li hasanatihi.
Náà pẹ̀lú.
Dáadáa rẹ̀ èmi Ọlọ́run wà wọ́n máa lọ́pọ̀ ẹ̀.
Ọjọ́ mẹ́wàá àwọn òkèrè.
Wọ́n máa lọ́pọ̀ ẹ̀. Ẹ máa gbọ́ nǹkan o. Lẹ́yìn náà èmi Ọlọ́run wàtàsíhìlù lè sàkọ́rọ́ọ̀tì màwùtíhì.
Allah.
Ẹ̀rí gbogbo ìhúnrúra kú ìní jẹ́ ó nira fóun.
Yóò sì ń rọrùn.
Ìrọ̀rùn lèmi Ọlọ́run ó ṣe fún. Wàdíyẹ́ o lè zulmati kabrihi. Sàárè rẹ̀ ìní jẹ́ ó súnkùn. Afẹ́ wàsílámù àti sàárè àwọn kò tó súnkùn. Ọlọ́run ọ̀rọ̀ wa máa dọ́wọ́ rẹ̀. Ikú iná ni.
Ibẹ̀ dúdú ni.
Àfa ikú iná ni.
Ní tí ń lọ tiẹ̀ ń lọ tiẹ̀.
والموت فاذكره وما وراءه.
Ikú yìí ni o.
Kọ́dà tí ń jẹ́ náà ara rẹ̀ balẹ̀.
ومنه ما لأحد براعة.
Àfàwọ̀ ẹ̀wọ̀ Islam. Èèyàn máa lọ yóò sì ṣe gbìrì kí ló dé wọn lọ kọsẹ̀ ní ẹgbẹ́ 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 wọn lọ dákẹ́.
Allah.
وإنه للفيصل الذي ينكشف به الحال.
Afẹ́wọ̀ Islam nígbà mo rí pẹ́lú mi iléèwẹ̀ ni wọ́n kú sí àti kìíní tá à ń tẹ́ kìíní ṣáíláàsì àbí kìíní tá à ń tẹ̀ mọ́lẹ́wọ̀n yìí táìsì àtúntò lọ pa ẹlòmíì.
La ilaha.
Ọgbẹ̀ eré tí ènìyàn lẹ̀ dé kìíní tá a fi ń yàgbẹ́.
Sẹ́mi kíkí ní ọ̀sẹ̀ òun tí mo jẹ́ ọmọ yìí.
Ọ̀fẹ́rẹ́ na kìíní ni gbà ẹnìkan ò sì mọ̀ ń wẹ̀ lọ́wọ́ self contained ni kì í ṣe iléèwẹ̀ ẹgbẹ́ ẹgbà mí o.
Ò ní gbọ́.
Ẹnìkan ọ̀gbọ́n kó ti kú kánú ẹ̀.
Òun dán tẹ́lẹ̀ ó dán.
Ẹ gbé kí lèmi ṣe gba àwọn tẹ́tẹ̀ mi tán ti mọ̀ ẹnu wọn èyí tí pa mi kánú dáàsì tí mo ra wọn máa lọ gbé jígà wọ́n ti ṣe tó ti ṣe mí ní jẹjẹ máa mú jígà wọ́n fi ń sọ wáyé dípò pé ilé yọ̀ ń bẹ̀ láyé tálíkì àbọ̀lọ̀ wọ̀ àní ilé yọ̀ ń bẹ̀.
Ọlọ́run lè jẹ́ ẹyọ. Àbí.
Mo ti sá.
Ọlọ́run fi sẹ̀rẹ̀ sọ wá.
Mo sá gbogbo ẹ̀ yányán èmi gan nkọsẹ̀ ń bẹ̀ gan tí o sì pé èèyàn wà wẹ̀ tán yọ àṣubú mo ti ṣe nù.
ينكشف به الحال فلا يجتبي.
Ẹlòmíín sì kọ́lé kalẹ̀ bíi tí ò ní lọ mọ́.
Igun tẹlumi ó kún táìsì.
La ilaha illallah.
Táìsì mi ẹ̀ máa ríra yín bẹ̀ báyìí.
Ẹ máa wá wòra yín lára táìsì báyìí. Ẹ gbàgbé ikú ni.
Tọ́sí ọ̀gbọ́dọ̀ kan.
Ní tí wọ́n gbé yín kò ń bẹ̀. Ní tó ti pé bá a ti pásídẹ̀ǹtì lọ pààyàn. Yẹ̀yẹ́ ayé àtẹ̀yìntẹ́ wà mọ́yà. Afa Abdulgani apana wọ́n wà ní àwọn ọmọ máa pe ẹjọ ẹ bá sọ fáwọn imam ẹni ká máa wẹ̀ wọ́n bẹ̀yẹn ká máa gbé wọn lọ sí kitchen white ní gbogbo kìíní tó wà ní sitting room Ẹjọ kó máa stay wọn because wọ́n bleed.
Kọ́ máa stay. Ẹ wo yẹ̀yẹ́, ẹ wo yẹ̀yẹ́, ẹ wo yẹ̀yẹ́.
Ẹ wo bàbá tó kọ́lé kalẹ̀.
Wo akàkàlà kó tọ́ba kó mọ ní wọ́n ṣàánú tálíkà ni ẹ fi ilẹ̀ lọ.
Ẹ fi àwọn kan fi ilẹ̀ lọ náà ni.
Ẹ ṣàánú tálíkà ni bí máa ń pakọ́ ẹ yóò yó látara yín àwọn owó tẹ́ dé bá nù.
Àfẹ́
Àmọ́ gbé tẹ̀ ń dé káàdì rìntìrìntìrìntì ni.
Táwọn ọmọ lọ ra mọ́tò 550 million ngbà wọ́n bá lọ tán wọ́n bẹ́ẹ̀ bí wọ́n ti ń nà Ọlọ́run.
Ilé ya ló dé tán ìlọ rẹ ẹran fẹ́ni tí ọ̀ràn kan kún wọn pẹran.
Láyé.
Ẹran nìkan kọ́ sì tún fún lówó tí e jẹun.
Ẹ kọ́ dà bá ló ń jẹ lu wọ́n bá kápá.
Gbà tọ́wọ́ lẹ́gbẹ̀gbẹ̀ yín torí wọn la fi fún yín lówó.
Torí wọn ni àwọn ẹbí rẹ̀ ń torí wọn la fi fún ọ lówó.
Ìwọ́n àwọn kan owó èso problem mi. Ẹ mọ̀jọ́ jẹ́ tẹlẹmí ìtẹ́lẹ̀ lẹ́gbẹ̀rẹ̀ ẹ̀hún náà. Ẹlòmíràn àwọn ètò owó kọ̀ kò ṣe problem mi. Ẹ dákun ẹ má pílánì ìyà fún wa ẹ pílánì bá ti yó ni.
Àfẹ́ ìwà sílẹ̀ ọ̀dọ̀ wa ní mo ti ọ̀dọ̀ wa mo ti rí i pé wọ́n tún ẹlòmíì tún máa lọ tú pure water sínú kànga. Ṣé ẹ mọ̀ tó mọ̀ rẹ̀? Ẹni tó lágbára àti ra 100 ẹran àyàn tó máa ń kẹ́ran lọ fún.
Ẹ tó ń kẹ́ran lọ fún òun ò sì ní ha.
Yọ ha kí ni?
Tọ́.
Àtẹ́lẹ̀ mi tó máa ta ẹran. Tọ́ àgbáyé bàbá ti kírun náà ń jọ yìí bàbá ti rọ̀lẹ́ ọwá alẹ́ ni ọwá o wàá kó àwọn ẹran méjèèjì yìí.
Kínú rẹ mọ̀ bàbá jẹ́ ntọ́ ta òun ìbá sọ fún ọ.
Ẹ sọ fún.
Sórí tó ń ta o ti ń ta gbogbo tó lò láyé nù.
La ilaha illallah.
Bàbá kàrà ní ta.
Bó ti ń ta ni. Tọ́lá kan bẹ́lẹ́gbẹ́ rẹ.
Afẹ́ wa Islam.
Kí ló bá dé bí ẹran tí mo rà ẹran 1.5 ni. Agbo agbo kí ló dé?
Tí èsì mẹ́jọ.
Kí ló dé?
Ládùúgbò wa yìí kò sẹ́ni ọ̀rọ̀ àrùn ẹ̀rọ tí mo rà ní 1.8 ni mo wá ná títí mo wá gbé 1.7 náà dá.
Ọ̀dà.
Mo wá rà wálé òun ní gbinú léwu. Nígbà wọn wẹ̀ ẹ̀rọ wá ń ṣe. Wọ́n pèsè ẹ̀rọ náà nù ó ló tóbi ni.
Kò lálàáfíà mọ́. Àsọ̀rọ̀.
Dákun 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 àtúbì ọ́.
Ọ gbọ́dọ̀ pé àwọn bí ọ gbọ́dọ̀ pé àwọn mọ́sálásí rẹ ni. Jama ìrọ̀lẹ́ ọ̀la ẹ wá jẹun lọ́dọ̀ mi.
Kọ́dà bó o lówó Bó o lówó tó fi lè ra ẹran fún yàn fún léyìí tó yẹ pé òun náà lọ yẹ̀wò yóò rí nǹkan rà fún rẹ̀.
Kẹ́ ẹ dín ẹran. Ẹ dákun ẹ dákun ẹ dákun gbogbo ẹ̀yin tọ́lọ́run kẹ́ ẹ ṣàánú. Mo fọ lásìkò yìí mo fi ṣàdúrà fún gbogbo àwọn senators wa, Ọlọ́run ràn yín lọ́wọ́ o. Ẹ̀yin tẹ́ ń ṣàánú. Mo fọ lásìkò yìí mo fi ṣàdúrà fún Waziri Ngeri ṣé leader Dr. Bukola Saraki, ọlọmọsàjọ dáa fún. Ọlọlọmọ yẹn ẹran tí tóun tó kó wọlé nísìn lọ fẹ́ òun ò tiẹ̀ mẹ́ni wọ́n fún ẹ̀sà kẹrin lọ fáwọn tó ẹ lọ fún lágbájá.
Tẹ bá fẹ́ kí n dá sí yòó náà kò gbọ́dọ̀ mọ̀ sí ọba ńlé ni.
Òun bá ń lé ni.
Ibi bá bẹ́ẹ̀ tí ì ṣe nu.
Waziri Ngeri òun ò gbọ́dọ̀ má tọrẹ.
Àbí kó sì àbí torí bọ́ ọba ṣe bẹ́ẹ̀ náà ni ó fi máa dáa fún ọ sí.
Bẹ́ẹ̀ ni Gbogbo àwọn tí ń bá láwọn ń ṣètò lọ́dọ̀ rẹ tí wọ́n máa gbẹ̀yàn ṣubú ọlọ́wọ́ bọ̀ wọ́ wọn jà sẹ́yìn.
Èmi nu.
Ìwọ gbọ́dọ̀ sóore torí bàbá rẹ sóore ni.
Wọ́n ti ṣe náà lẹ́yìn ló sì máa fi rí ṣe ọ̀rọ̀ ẹ̀sìn lówó lọ́wọ́ kọ́ ẹ̀ ní.
Ìjọba àwọn ọmọ sẹ́yìn tí ọ̀sọ́ wọ̀ yín bẹ̀. Ebi dáadáa táwọn bàbá ṣe tí wọn náà tún ṣe kún ni.
Kìí ṣe ebú mo ṣe wí o, kìí ṣe ebú bàbá yín tí bàbá yín
tí ṣe nu. Bí bàbá wọn ti ṣe nu bàbá Sàràkí Ọlọ́run kọ́ kẹ́kọ̀ọ́ gẹ̀ bí ti ṣe ni Bùkọ́lá náà ṣe
kálukú nu. Afẹ́lẹ́ mi mọ́kà ti bu ẹkún àní òun mọ́kà.
Mọ́kà inú ẹbí mu kọ̀sẹ́ ni ọ̀rọ̀ rí.
Gbẹ́ni àwọn táǹkì omi ládùúgbò kọ̀ọ̀kan kọ́dà tàdúgbò wa kè é wó tán.
Tọ̀dọ̀ wa lè wó, tọ̀dọ̀ wa lè wó.
Bí bàbá yín ti ṣe nu.
Bí bàbá yín ti ṣe Ẹ máa ṣe lọ.
Ẹ sì múra ẹ máa ṣe. Ẹ máa ṣe lọ.
Waziri Ngeri Ṣé dídà ẹ máa ṣe lọ.
Ẹ dé bẹ́ẹ̀ wọ́n bá pè yẹn dá wọn lóhùn.
Ọlọ́run bọ̀. Ọlọ́run bọ̀.
Àtàwọn tí bá tún máa ṣe bẹ́ẹ̀.
Àní mo tún rí sínétọ̀ kan.
Tọ́ owó tún ni.
Ọ̀nàrẹ́bù kan náà ń pè àwọn rẹ́pù àbí Ọ̀nàrẹ́bù ni.
State.
Ìfẹ́ dákọ̀ rẹ̀ ni. Gbogbo àwọn tí wọ́n jọ ń ṣe ọ̀rẹ́ bọ̀ láti ìgbà tí ò tí ì ní nǹkan kan. Àfọ ọlọ́jẹ́ bàbá àbèjì ọmọ jẹ́rìí mi nísìn. Ọwọ́ ara bọ́ọ̀sì, ọwọ́ ara kòrólà, ọwọ́ ara deep freezer ńláńláńlá. La ilaha illallah. Gbogbo àwọn bàbá tó ti dàgbà ni wọ́n fún wọn mọ́tò kọ̀ọ̀kan. Àwọn bàbá tí wọ́n jọ ń bá ọ̀rẹ́ bọ̀ téèyàn máa pé èèyàn ń bọ́ ọmọ kí sọ̀rẹ́ ni wọ́n fún wọn mọ́tò kọ̀ọ̀kan.
Ẹ̀yin mọ̀.
Alájì wọ́n fún wọn mọ́tò kọ̀ọ̀kan.
Ọlọ́run jẹ́ ọmọ ṣe é ṣe.
Ó tún wá mú bọ́ọ̀sì, ó tún wá fún àti bọ́ọ̀sì tó ìwọ ń tiẹ̀ ọ́ lágbára àti máa ṣe kọ̀mọ́síà bọ́ọ̀sì nu. Ìwọ ń tiẹ̀ deep freezer ní gbé kanú lé àwọn ará kóòkì síbẹ̀ fún ìyàwó rẹ̀.
Irú Máa gbọ́ sí irú eléyìí òun kò wò ní tán lọ́wọ́ ẹ̀.
ọmọ Ìlọrin ni o. Ní ìdídàkọ rẹ̀ o, ọmọ òkèlè lè ní o.
Àmọ́ náà tí àwa yìí ná tó gbọ́ àtàwa kọ̀ọ̀kan ọgbọ́n ṣe màá wà fáwọn Buhari tẹ́ ń sọ̀rọ̀ rẹ̀ yìí àwa náà nídìí.
Kò sínú ìjọba mọ́.
Kò sínú ìjọba mọ́. Àlọ́ ọmọ òkèlè lè ní kò sínú ìjọba mọ́.
Ẹ máa gbọ́ sọ́lọ́wọ̀n sáyọ kò ní ìjọba tiẹ̀.
Ọlọ́run àá. Ètò ń dá sí fún báyìí.
Yọ máa dá sí fún ọ sí. Èmi náà bọ́ èmi náà bá wọn wí. Yọ dá fún ọ sí.
Ǹjẹ́ mọ́ tó jẹ́ kí n máa àṣírí.
Náà bó lẹ ti mọ̀.
Ọwa ni òun fẹ́ ṣàdúrà. Àbá Buhari wá ṣe wá sí ìṣẹ́jú 15.
Ẹ̀yin lọ bẹ̀.
Bá a ṣe wá sí. Láti wá ara sí rí òun pé eléyìí wá ń jáde pé ẹ bá wa ṣàdúrà fún.
Bí ti ń Bí ti ń gbọ́ náà ni.
Ó fún mi mọ́tò. Ẹ bá wa ṣàdúrà fún. Ó fún mi mọ́tò. Ẹ bá wa ṣàdúrà fún. Ẹ ó ṣe ó dé fúlẹ̀ àlàmì gbà. Gbogbo yìí ni wọ́n fún mọ́tò.
Àpótí yín ní orin o.
Allahumma ti mú fi kan khalafa.
Sẹ́ẹ̀rì báwọn ntẹ wí ní bọ́lọ̀ tí wọ́n ń ṣe fọ́mọkùnrin ní.
Ọlọ́run ìsàlẹ̀ káàdì.
Gbogbo ẹ̀yin tọ́lọ́ ń kẹ́ ẹ ṣàánú. Ẹ má gbàgbé àwọn tó bá yín yíyà. Ẹni tá à ń wí tọ́jọ́ mọ̀ òkèrè lẹ́yìn gbogbo àwọn tó bá jìyà. Gbogbo wọn ní ta.
A ní di volume.
Kò sí.
Value la ní.
Value la ní.
Value la ń kà yìí. Value tí ń bẹ lára tiẹ̀ la ń kà.
Value tí ń bẹ lára ọmọ òkèrè lẹ́yìn là ń kà yìí.
Sọ volume ọ̀rẹ́ ṣe nǹkan kan.
Ẹgẹ́ ni ẹ á ṣe tán ẹ̀yin wá kó àwọn èèyàn jọ ládùúgbò yín wọ́n fẹ́ ṣe empowerment ọ̀wá amúkẹ́ni kílípà òsì tán fi ń gẹrun ọmọ tí yín mélòó ní ń gẹrun ọmọ yín mélòó ń bá bá.
Ẹ ṣe sùúrù bọ́yọ̀ fẹ́ kọ́ ọmọ tòun náà máa gẹrun ni.
Ọfẹ́ kọ́ ọmọ òun náà máa gẹrun níbi ọha kílípà. Ẹ wá tún ẹ wá mú kírètì kóòkì ẹ nígbà náà bóyá àwọn ìyá ọmọ ta kóòkì kí wọ́n ṣe wàhálà kírètì mọ́ kírètì mẹ́wàá mẹ́wàá tí ò sí kóòkì ń bẹ́. Ẹ á lè ṣe empowerment.
Ṣé ìgò nu?
Ìgò lásán ẹ wá lè ṣe empowerment ọlọ́wọ́n empowerment ẹ̀yin náà. Ebo wo Nàìjíríà ni ebo wo wà lẹ́kọ́.
Ẹ̀yin tí wọ́n ń ròyìn tẹ̀ ń ṣe dáadáa yọ̀rọ̀ mọ̀ fún yín ṣe.
Gbogbo ẹ̀yin tán tán ròyìn tẹ̀ ń ṣe dáadáa ni.
Kìí ṣe pé torí kẹ́ bá fún wa ní kankan bá níjọ́ tá a mọ̀ yín a máa ń jẹun.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ sì fún wa kò sí nǹkan.
Bẹ́ẹ̀ sì fún wa kò ṣe kankan.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀tọ́ wa lọ́lọ́run ní ẹ fún wa ni.
Man zada zada Allahu ajrahu.
Bẹ́ẹ̀ni, ẹni bá ti ń lékún tiẹ̀ ló tún wọn dá sí ni.
Àfáà ìwà Islam. Ọlọ́run ni wọ́n lékún ìhun rírà ìhun rírà.
Allahu akbar.
Kó tó dijọ́ tí ọ̀fẹ́ ṣe sàárà tí wọ́n làwọn ọ̀fẹ́ mọ́. Ọjọ́ kan tó ń bẹ̀ bẹ́ẹ̀ fa.
La ilaha illallah.
Ọjọ́ tó ní ẹ̀gbọ́n náà kò need.
Kò ní dẹ́ sí o.
Sọ di pé kò dá mọ́nù.
Ẹ máa wo tá à ń kà yìí o, wà nàjẹ́tù min darakatihi, gbogbo tí wọ́n ń jẹ́lé rẹ̀ yẹn wọ́n jẹ́ wọn la ewu kan ò ní kàn wọ́n. Wa su'udu ala darajatihi. Àfáà ìwà Islam, ẹ wá gbọ́, waruwiya Ibn Abbas, wọ́n ní Ibn Abbas radiyallahu ta'ala ni òun ló gbà wá, ó ní ani nabiyyi sallallahu alayhi wa sallam, wọ́n lé anabi sọ báyìí, annahu qala al-yawmu allazi gafara Allahu fihi ila Adam, ọjọ́ tọ́lọ̀ ń fèrè jẹ́ anabi Adama, baba ala baba gbogbo ayé, awwalu yawmin min zil hijja, òun là kọ́kọ́ ọjọ́ nínú oṣù zil hijja tọ́lọ̀ ń fi pé fatalaka Adamu min rabbihi kalimatin fataba alayhim innahu huwa tawwabur rahim. La ilaha illallah. Fatalaka Adamu hey, min rabbihi kalimatin. Afawa ẹwà Islam.
Ayé àwọn ẹlẹ́jẹ̀ gbẹ̀rú.
Ibà.
Allahu akbar.
Ọmọ sàkẹ́ bàbá wa dájí àgbà. Anabi Adama lẹ́yìn ìgbà wọn kọ́ lọ́lọ́run tán, Ọlọ́run wa ń wòran wọn, ara ń wọ Ọlọ́run, wọ́n ń ṣe rìbàrìbà ní tí wọn ò rí rí wọ́n ń rí, wọn ò róòrùn rí, òòrùn dé, wọ́n ń wo òòrùn, òǹgbẹ ògbẹ wọn rí, òǹgbẹ dé, wọn ò rí òwò ara wọn rí, òòrùn ni wọ́n ń wò yìí. Fatalaqa Ádámù min rabbihi kalimatin fataba alayhi innahu huwa
tawwabur rahim.
Àfáà wàsílám, Ọlọ́run wá wo Ádámọ̀ títí gba àwọn ọ̀dàkẹ́ tí wọ́n ń bẹ lọ́hùn, Ọlọ́run lọ́dà.
Ẹja wa náà bẹ́ẹ̀.
Mo gbọ́ ń tẹ́ wí Ádámọ̀, mo gbọ́ ń tó wí.
Ti padà.
Èmi Ọlọ́run tó ti padà.
Ó ti padà náà nù.
Ó ti rí pọ́ ọ̀sà ṣiṣẹ́.
Èmi náà dé láti ṣàánú rẹ̀.
Èmi náà dé láti ṣàánú rẹ̀. Kàá tán.
Fataba alayhi.
Fataba alayhi.
Innahu huwa tawwabur rahim.
Innahu huwa tawwabu rahim.
Allahu akbar.
Ọba tí gba tútù bá ní, tọba gba tútù bẹ́yẹn tán, yóò tún wá ṣàánú ẹ̀. Man sama dhalika al-yawm, ẹni bá gbàwé ọjọ́ ni, gafara Allahu lahu kulla dhanbin, gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ Ọlọ́run ni ń fèrè ẹ̀jìn. Afẹ́ wa Islam sẹ́gbọ́n oṣù sèlè yìí jánu o.
Àkọ́kọ́ rẹ̀.
Àkọ́kọ́ ẹnu wal yawmu thani, ìjọ ẹlẹ́ẹ̀kejì òun níjọ́ tó ti pé istajaba Allahu du'a Yunus, ìjọ tó lọ́n gbàdúrà nàbì Yunus àná tí ń pé la ilaha illa anta subhanak inni kuntu minaz zalimin, tí ń kíbọ̀ sí pé Ọlọ́run dákun ṣàánú mi, kò sọ́ba kan àfiwọ́ Ọlọ́run. Ó dojú ẹ̀, mọ̀ wà nínú àwọn alábòsí báyìí. Ọlọ́run ní fa akhraja Allahu min batnil hut. Ń gbà rí bẹ́ẹ̀, àwa náà wá ṣàánú ẹ̀, àwa mú un jáde kúrò nù inú ẹja tó wà. Wa man sama dhalika al-yawm, ẹni bá gbàwé ọjọ́ ni, kana kaman abada Allaha ta'ala sanatan, ọ̀dà gẹ́gẹ́ bí ẹni tó sin Ọlọ́run fọdún kan tí ò mú kankan mi kò mọ́, lam ya'si Allah, tí ó sì sẹ́lọ̀n. Wal yawmu thalith, ọjọ́ ẹlẹ́ẹ̀kẹta, alladhi istajaba Allahu fi du'a Zakariya, òun lọ́n gbàdúrà nàbí Zakariya àánú ẹ̀. Man dhama dhalika al-yawm, ẹni bá tún gbàwé ọjọ́ ni, istajaba Allahu du'aahu, Ọlọ́run ni wọ́n gbàdúrà rẹ̀. Wal yawmu rabi', ìjọ kẹrin, al-yawmu alladhi wulida fihi Isa, òun jọ tún bí Anabi Isa ń bẹ̀ tí gbé wa salamun alayya yawma wuliditu wa yawma amutu
wa yawma ub'athu hayya.
Wa salamun alayya.
Wa salamun alayya.
Wa salamun alayya yawma wuliditu.
Èyí ò fi hàn abúlé kan ò ṣe jọ wọn bí abúlé kan ò sì ṣe kó tó di kókó lẹ̀ lọ́sánmà.
Ẹ wí bẹ́ẹ̀.
Aburú kan ò ṣe ń gbà wọn bí, ó sì fi lo ayé ẹnu wọn tí ó lò tí wọ́n fi wá gbé e lọ sí sánmà. Aburú kan ò ṣe ń sì ń padà bọ̀.
Bal rafa'ahu Allahu ilayhi.
Àfàwẹ̀ wa Islam.
Alukurani gan wí ń padà bọ̀, Ànábì Isa ń padà bọ̀.
Àfàwẹ̀ wa Islam, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò Asahabul Janna ní Diamond 88.7 FM, your shining supreme station, ẹ̀yin tẹ́ ń tẹ́tí sí wa fún ètò Asahabul Janna lónìí. Àfàwẹ̀ wa Islam, wọ́n ní Ànábì Isa, wọ́n ní ń padà bọ̀.
Dídé rẹ̀, ẹ máa gbọ́ dídé rẹ̀ la ilmu sáà.
Wa innahu la ilmun lis-sa'ati fala tamtarunna biha.
Àfàwẹ̀ wa
Dídé rẹ̀ yóò dé.
Àfàwẹ̀ wa Islam, wọ́n ní dídé rẹ̀ tí ó sì dé.
Ọlọ́lọ́ sọ báyìí. Wala tamtaruna biha. Ẹ má jà níyẹn, yóò dé.
Ṣe méjì ń pẹ́.
Ẹ má ṣe méjì ń bẹ̀.
Ẹ ṣe lè kí a má ṣe yẹ mí.
Alukurani ló wí bẹ́ẹ̀.
Suratu Sad.
Suratu Sad, wala tamtaruna biha.
Kò ní dé. Ta ló ní dé wa?
Yóò wà.
Alájẹ́ ìgbà tó wá wí pé yóò wà.
Alájẹ́ ìgbà sọ bẹ́ẹ̀.
Kọ́dà àfa àgbà Sheikh náà Tajul Adabi lẹ́nu alájí àgbà, wọ́n ní dídé tó bá dé, ẹni tí ó jobi fọ̀ fún, tí ó mọ̀ wí pé àfa wí báyìí wí báyìí, àrọ́mọdọ́mọ àdàbí yà ni.
Rahimahullah.
Kí ni ẹ̀yin náà
Kí ni proof? Kí ni proof?
Ẹ̀yin náà gbọ̀ngbà.
Kí ni proof? Èmi ní òní wá.
Ọ̀rọ̀ aka níjọ́ tẹ̀ ń jà yìí ṣe sọ fún alájí àgbà pé kò ní wá.
Ìrántí pé irú ẹ̀ wá yìí.
Ẹ wá lọ tẹ́tí wá yarí nísìn.
Sọ pé wọn ò sọ bẹ́ẹ̀. Ẹ̀ ń sọ ní tẹ́ ń sọ ni.
Ẹ tọ ẹ ń rìpọ́tù, èmi náà wọ́n ń rìpọ́tù àwọn ẹni rere.
Ẹ dáhùn Ànábì Ìsá padà.
Ànábì Ìsá ń bọ̀. Lẹ́mi ọba ti fẹ́ tó ti ń gbọ́ máa fi rí sọ̀lù yóò wà láti.
Àní kò ẹ̀yin ṣe.
Yóò dé.
Ọ̀dà kí ni ọba dé?
Kọ́dà kèétí ṣe hajj yóò ṣe hajj.
Àbẹ́ Islam, ọ̀rọ̀ yìí.
Ẹ máa gbọ́ kèé bímọ yóò bímọ.
Yóò níyàwó yóò bímọ.
Yóò bímọ.
Ní Ànábì Ìsá.
Bẹ́ẹ̀ ni yóò sì ṣe wáàsí káàkiri, yóò sọ pé mi é ṣe ọmọ Ọlọ́run, ẹrú Ọlọ́run lèmi ṣe.
Ń sọ fún yín, mo ní kò ní wá.
Kọ́dà tí ọba tó wá kú náà, Mẹdínà ni ó kú sí, oníbi tí wọ́n sì ń sin bí kábàdé Ànábì.
Sallallahu alaihi wasallam.
Èmi ń sọ fún yín pé kò ní wá.
Èmi sì ń wí pé yóò wá. Ẹ má gbàgbé wà tẹ́ ìjáná sí o.
Pé kí ni?
Ẹ mọ flashback, ẹ mọ wẹ̀yìn wò.
Wasalamun alayya.
Ọ̀rọ̀ pọ̀ lẹ́bi ọjọ́ Zùlhíjà yìí.
Wulidtu
Yọ kẹrin la wà, yọ kẹrin.
Yọ kẹrin la wà. Ànábì Ìsá.
Wàbárán bí walidati.
Wabarran biwalidati.
Afẹ́wọ̀ Islam àti ká ṣe dáadáa sí ìyá àti bàbá. Àtọ́lọ́ ń falu ẹ̀.
Àwọn ànábì Ọlọ́run gan wò fi yún ṣeré.
Ẹ gbọ́ tó wíwùn ni. Olúwa bá rọra
bí walidati. Ìyá nìkan ló ní, ìyá náà ló sì dákọ. Ìyá nìkan ló ní, ìyá náà ló sì dákọ.
Ìyá nìkan ni Ànábì Ìsá ní, ìyá náà ló sì dákọ. Olúwa bá rọra bí walidati. Ọlọ́run wá ní jọ́mọ rẹ̀, mo sọ̀rọ̀ fún ìyá mi, ń ṣe dáadáa sí mo jọ́mọ rẹ̀ sí ìyá mi, mo jọ́mọ dáadáa.
Bá rí ẹ tilẹ̀kùn.
Èmi èso ọmọ bẹ́ẹ̀ bá rí ẹ tilẹ̀kùn.
Wọ́tọ̀ bá rí bẹ́ẹ̀ ni ọmọ lọ yí padà, afọlọ́nbíọ́.
Èmi èso ọmọ ọkùnrin tó wá lu tíbi mẹ́jọ tí wọ́n gbé káàkiri.
Èmi èsì ọmọ náà dandan.
Èmi èso ọmọ náà wọn tó sọ ohun rẹ̀ di ìdí odó.
Bẹ́ẹ̀ni.
Èmi èsè bẹ́ẹ̀. Èmi èso ọmọ ọkùnrin, èmi èso ọmọ náà wọn tó lọ lu mú. La ilaha Wa barran biwalidati.
Jabbaran shaqiyya.
Wabarran biwalidati.
Walam yaj'alni
jabbaran shaqiyya.
Walam yaj'alni
Àsíyá ni àbí?
Jabbaran shaqiyya. Shaqiyya. Ogun Ọlọ́run tí ń bẹ ń bí ayé tẹ́kẹ̀ wallahi lazim. Aya tí mo fi kírun fún àjẹmọ́ láti báyìí.
La ilaha illallah. Allahu akbar.
Allahu akbar. Tí yẹn máa ké, tí yẹn máa ké ní kéka.
Wasalamun alayya.
Nabi Yahya ni
Yawma wulidtu wa yawma amutu.
Wa yawma
ub'athu hayya. Ànábì Ìsá ó tún wá ṣàdúrà fúnra rẹ̀. Àwọn ní Ọlọ́run kó máa bá mi. Níjọ́ wọn bí mi, Ọlọ́run kó máa bá mi. Kọ́dà níjọ́ tí ń bà tún kúrò láyé, Ọlọ́run kó máa bá mi. Níjọ́ tó tún gún sọ́mà lọ́nu ni.
Wa yawma ub'athu hayya.
Ìjọba tó gbé mi dìde. Ọlọ́run o dákun jálùbáríkà tó máa jẹ́ tèmi. Ẹ wò ànábì Ọlọ́run ní bẹ́ẹ̀ lọ́run nífa.
Wa barran biwalidati.
Walam yaj'alni jabbaran shaqiyya.
Walam yaj'alni jabbaran shaqiyya.
Wa awsani bis-salati waz-zakati ma dumtu hayya.
Qala inni Abdullahi atani الكتاب.
Ó tún ṣe fáàrí. Àtàní àlìkìtàbà mi ò wá lásán.
Afúnmi tìrà tí mo.
Mi ò wá lásán.
وجعلني نبيا.
Èmi ẹ sì ṣe ọ̀gọ̀rọ̀ nú èèyàn yẹn gidi ni mí.
Èèyàn gidi ni mí báyìí.
Ànábì Ọlọ́run ni mí.
Allahu Akbar.
وجعلني مباركا.
Ó gbogbo yòówù tẹ̀mí yìí sábà wà àlùbáríkà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Allah.
وأوصاني بالصلاة والزكاة
Ànábì Ìsá
Dumtu hayya. Lópin ìgbà tí n bá ń bẹ.
Ọlọ́run wá sọ fún mi lópin ìgbà tí n bá ń bẹ láyé tí ń mí lókè tí ń mí lọ́ọ̀lẹ̀ kí n máa kírun.
Bẹ́ẹ̀ni.
Allah.
N bá wa pé láyé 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 tí mo ṣe ti gbé àyílà Kò gbé.
Kò gbé. Kò gbé, kò sì ní gbé.
Láyé láyé láwùrẹ́ ò gbé àyílà kọ́dà kíni.
Kò gbé, kò sì ní gbé.
Kò gbé o, kọ́dà kò gbé sáfìrì wítìrì. Láyé láyé láwùrẹ́ ni a ṣe Ọlọ́run sọ ọmọ ọgbọ́n gbà ní tó à ń gbẹ fìrún lẹ̀.
Irun ọ̀tọ̀.
Irun ọ̀tọ̀.
Kọ́ sàzíkìrì ọ̀tọ̀.
Kọ́ sàṣìkìrì ọ̀tọ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní méjèèjì.
Allahu Akbar.
Òfin Ọlọ́run yẹ kírun. Ẹ kírun.
Kódà ó tún pe irun gan ní zikiri ń bò mí.
Àbí kíni.
Aqimu Lidhikiri.
Sọláàtà lídìkiri. Tẹ́ bá dá kọ́ mi, ẹ bá fẹ́ pe irun ní ẹ kí.
Ọ̀dọ̀ Anábì Ìsá láti lọ ni. Níjọ́ wọ́n bí Anábì Ìsá ni. Máa ń sọ àmàdálì kẹlẹ̀ yẹ́wò mi. Ẹni bá gbàwé ọjọ́ náà. Ó nafi Allahu anhu lè bá àsì wal fakiri. Ọlọ́run ni wọ́n mú kó fún.
Allah.
Ilé kókó kan ní wal fakiri kò wá rí ná kò rí lò. Èmi Ọlọ́run wọn yẹjú ẹ̀fẹ́ lè yìí ni. Fakana yawmal qiyama ma'a safaratil barratil kiram.
La ilaha illallah.
Ọlọ́run ní irú ẹni ni o tọ́gbàwé ẹjọ́ ta bí Ànábì Ìsá ni wọ́n wá sí ní ọmọ rí, èèyàn rí, èèyàn dáadáa, ọmọlúwàbí ńbẹ ni ó wà níjọ́ náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wo nǹkan ọlọ́mọsá fi wá sínú wọn.
Àmín.
Wal yawmul khamis, ìjọ ẹlẹ́ẹ̀karùn-ún, al-yawmul ladhi wulida fi Musa alayhi salatu wassalam.
Salatu wassalam.
Ìjọ karùn-ún Zulhijja ni ìjọ náà wọ́n bí ànábì Musa. Man sama dhalika al-yawm, ẹni bá gbàwé ọjọ́ náà ẹ̀rí bara'a minan nifaqi, yọ bọ́pá bọ́sẹ̀ kó bí a ti pòkí.
Bẹ́ẹ̀ni.
A ní rí pòkí nínú ẹrù ẹ̀. Aw min azabil qabri, kọ́dà ìyà sàárè kò ní jẹ́.
Ní jẹ́.
Jẹ́.
Allahu Akbar.
Àsáwọn àwẹ̀ wọ̀nyẹn àṣejọ́ kọ̀ọ̀kan yẹn ní iṣẹ́ ó ní ládàá tiẹ̀.
Ẹ dákun, láàrin ibi tẹ́ ẹ déhùn kí èèyàn mọ̀ pé tẹ́ ń ka ìbò ṣe pàtàkì tó. Ọ̀la ní ọjọ́ náà bẹ̀rẹ̀.
Ọ̀la ló bẹ̀rẹ̀.
Ẹni tí ń bá wọn ràn kan pé yóò ṣe é ṣe inṣàlá èyí pẹ̀ràn léyà, òní ni kò ti gé gbogbo orun ẹ̀, òní ni kò ti gé kanna rẹ̀ Láti fi ṣe súnà ní Muhammad kọ́ ó bá dìgbà tá a bá pẹ̀ràn léyà tán jọ ọdún ni ó tó wá farun rẹ̀, ó tó gbogbo tí ó ti.
Wa zifari.
Bàbá sì rí gbogbo àwẹ̀ yìí gbà tíjú Àràfá dáa púpọ̀.
Tìjú Àràfá, ẹ dákun ẹ gbà, ẹ dákun ẹ gbà.
Ẹ̀yin kọ́.
Ẹ dákun, gbogbo wa la gbọ́dọ̀ gbà.
Ẹ Ọlọ́run jò ṣe.
Kọ́lọ́hún ṣe gbogbo rẹ̀ yìí fún wa.
Torí bẹ́ẹ̀ tí ń ka àwọn kan tí ń dè nísìnyí wọ́n sì ṣe.
Allahu akbar. Àwọn bẹ́ẹ̀ ni àwọn kan bẹ wá.
Ọlọ́run ṣàfún kálukú ṣe ní dáadáa. Àwọn tá a ṣe nù rẹ̀ pọ̀, ẹ wádìí ẹ̀.
Wal yawmu sadis, àfàwọ̀ ẹwà Islam, ọjọ́ kẹfà, al yawmu allazi fataha Allahu li nabiyyihi fihi khayrun.
Allah.
Ìjọ kẹfà nu, ìjọ tọ́lọ́hún sílẹ̀kùn orí fún Ànábì. Man samahu, ẹni bá gbàwé ẹjọ́ náà, yanzurullahu ilayhi, Ọlọ́run mo sì yíwo birrahmati, pẹ̀lú àánú èmi Ọlọ́run. Fala yu'adhibu ba'dahu abadan, n sì ní jẹ́ ń yàmá láyé èmi Ọlọ́run. Ee Ọlọ́run o, Ọlọ́run jẹ́ wọ́n yà o.
Àmín.
Wal yawmu sabi', ìjọ keje, al yawmu allazi yaghliqu fihi abwab jahannama, òun ni ìjọ tó ti pé èmi Ọlọ́run mo tilẹ̀kùn jahannama. Wala tuftahu hatta tamdi ayyamul ashar, n sì ní sí àfitọ́jọ́ mẹ́wẹ̀ẹ́ wá sí ìjà ní bá lọ tán.
Allah. Allah.
Man samahu, ẹni bá gbààwẹ̀ ni, aglikullahu anhu thalathina baban minal usri.
Allahu Akbar.
Wọ́n tilẹ̀kùn ojú ọ̀nà
Ọgbọ̀n.
30 ni wọ́n ti fún ní ti jẹ́lẹ̀kùn nira, nkòrò ń jẹ, nkọ̀bẹ́gbẹ́ mu, nkọ̀lá làáfíà, nrònú,
Allahu
Ìlú ọjọ́ mẹ́wẹ̀ẹ́ wa kò ṣeé ṣe rárá.
Kò ṣeé ṣe rárá.
Àlùkùránì ẹlòmíì pín tí ó ké ń bẹ̀ yóò sì ké Kùránì kan.
Ọwọ́ ni wọ́n fataha lahu thalathina baban minal yusri. Wọ́n wá sí 30 lẹ̀kùn fún tí ọmọ jẹ́ ìdẹ̀kùn. Wọ́n bá nawọ́ yóò sì máa rí nǹkan nawọ́ sí.
Ọlọ́run lọ́kùn sọ̀sẹ̀ dẹ̀kun fáwọn.
Ọlọ́run mọ́sá ṣe lẹ̀kùn fáwọn náà. Gbogbo ẹni tó gbọ́ ètò àti Àbújá náà lónìí, ẹ̀yin tẹ́ jẹ́ lólùfẹ́, ẹ dákun, gbogbo ń tá a kà yìí.
Bẹ́ẹ̀ni, ẹ dákun. Àtún wá sí irú àdúgbò ní àfa kí lè ṣe báyìí, kí lè ṣe báyìí, ẹ lọ wádìí ẹ.
Ẹ wádìí ẹ o.
Torí àwọn àzìkárù ń bẹ tẹ́ ẹ máa ṣe kánni ẹlòmíì Àlùkùránì gbogbo àwọn sàbí máa ṣe é ni títí tí èdè ọjọ́ kẹta iléyá wọ́n ti máa ṣe é nù.
Ayyamu tashrik.
Ẹlòmíì Kùránì ló sì lọ pín ọjọ́ kẹjọ ní ó parí ẹ̀.
Allahu akbar.
Wọ́n bẹ̀rẹ̀ Kùránì lọ́la nísìnyí láti Bákọ́rà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lọ ọjọ́ kẹjọ nínú oṣù ìta wà ńbẹ̀ yìí ni wọ́n parí Kùránì. Ìjọ Àràfá lọ ọjọ́ kẹsàn-án ní ìjọ Àràfá.
Àdúrà àjọ Àràfà tí wọ́n ń bẹ tá ní Muhammad ni ẹ máa ṣe.
Sallallahu alayhi wa sallam.
La ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamd wa huwa ala kulli shay'in Má pé mélòó ni ó sì tí ó pọ̀ ìjọ Àràfà.
qadir.
Sàṣe kọ́pọ̀ Ká bẹ Ọlọ́run fún Nàìjíríà.
Ó sì bí Ọlọ́run. Tó bá lágbára ọgbàwẹ̀ ńjọ́ náà.
Ká bẹ Ọlọ́run fún orílẹ̀-èdè Nàìjíríà.
Àmọ́jọ́ léyà èèyàn bá àmọ́ yan náfìlà kọ́ máa kálù Kùránì gbogbo tó rí o ṣe kọ́ ọ pẹ́ẹ́nà ní.
Iraqatu dami.
Òun ló gbé òun gbé.
Ká bẹ Ọlọ́run fún gbogbo àwọn aláṣẹ wa kó fàánú wa sí wọn lójú.
Lọ́kàn kọ́ lọ́wọ́ ṣàánú
Ká bẹ Ọlọ́run fáwọn tó gbé Nàìjíríà dání kọ́ lọ́wọ́ bá wọn yanjú ẹ̀.
Àmín.
Torí gbogbo ẹ̀ díjú, gbogbo ẹ̀ jẹ́pọ̀, gbogbo ẹ̀ fọ́pọ̀, kò yé wọn. Ìwọ Ọlọ́run, ìwọ ló yàn wọ́n bẹ̀. Wọ́n sábà sàmọ̀nà wọn.
Sàmọ̀nà wa náà.
Tó gbé o, àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọ́lọ́ba múdúrà yín mi, oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé o.
Àforíjì lọ́pọ̀lọpọ̀, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Ìkẹ́ àtọ́là tó
Ọlọ́run bá kẹ́ wọn wá sí àgbáyé, Ọlọ́run bá ń gẹ́, bá ń kẹ́ àfa rẹ̀, bá ń kẹ́ àfa àfa rẹ̀.
Bàbá Abdulrahim oníwàsí àgbáyé.
Salatu rabbi wa salamuhu ala abina Alaji àgbà.
Salatu Rabbi.
Ọlọ́run bá kẹ́ bàbá wa Alaji àgbà. Ọlọ́run bá kẹ́ bàbá wa Alaji àgbà. Ọlọ́run bá yáfi bàbá wa Alaji àgbà. Mọ́jẹ̀lẹ̀ wọn bàjẹ́, mọ́jẹ̀lẹ̀ wọn dàrú. Ẹnì kéwù tí ọba tẹ̀lé ntọ́ bá ké kéwù Ṣètánì ní kò ní tún àárín. Ẹnì kéwù tí ọba tẹ̀lé ntọ́. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Ìṣọ̀lá bàbá bọ́ndì òbí.